Ẹ wá gba sílẹ̀ àlùbáríkà yín lẹ́nìí. Bàbá wa Mudirul Markaz, gbogbo ntọ́lọ́hún fún yín pátápátá lọ́lọ́mọ àlùbáríkà tẹ̀ ń fa wà yìí, Ọlọ́run ó tẹ̀ yín tó ju bẹ́ẹ̀ lọ fún gbogbo wọn.
Àmín.
Ẹlẹ́kànjá ṣe amínà.
Àmín.
Nítorí àsìkò, àwa tara bàbá Mudirul Markaz, àkí bàbá wa ìmáàmù Ẹ̀gbá, Maulana Saad Juma Bangbola, ọmọ bàbá wa Babalágége tàná, Babalágége tàná, ọmọ bàbá Babalágége tàná. Wọ́n ti sọ̀rọ̀ bàbá níjọ́ Tuesday nínú àwọn karama Maulana Sheikh Adamu ní pé Sáádù padà sẹ́gbàá ó jẹ̀ máàmù mẹ́ ní sùúrù, ọjọ́ ń bọ̀. Ọlọ́run wa ní kọjọ́ dé bàbá nìní.
Allahu akbar.
Àwọn tara bẹ́ẹ̀ àkí bàbá wa Isa Salahuddin, lára àwọn ìtẹ̀lẹ́ bàbá wa Sheikh Adam lánàá. Bí wọ́n bá ti rí gbogbo wọn yìí, ọkọ̀ ó balẹ̀ pé sínú sẹ́ni mi náà lélẹ́yìí.
Allahu akbar.
Ọlọ́mọsá àjárí bàbá wa Isa Salahuddin pẹ́. Àwa tara bẹ́ẹ̀ àkí bàbá wa ní mọ̀nìmọ́wọ́lá àti gbogbo Idaratul Markaz. Nítorí àsìkò, àwa wọnú ètò báyìí láì ní fa àsìkò gùn, láì ní ba àsìkò jẹ́, á lọ síbi àdúrà ìṣíjòkó. Wọ́n níbi tádùá bẹ̀rẹ̀ ó ti wá látọ̀dọ̀ bàbá wa ìmáàmù Ẹ̀gbá, bàbá wa Fadilatu Sheikh Saad Juma Bangbola.
Adama Allahu hayatahu.
Kí gbogbo wa ká farabalẹ̀ sí ìjókòó wa.
التحيات لله.
Gbogbo kíkí èyí tó máa nì àtèyí tó máa nì tọ́lọ́wọ́n bá ní ṣe.
الزاكيات لله.
Gbogbo ọ̀ràn àfọ̀mọ́ tọ́lọ́wọ́n bá ní ṣe.
الطيبات الصلوات لله.
Gbogbo ohun tó dáa tó jásí pé tójú bá rí inú ọkọ̀ ó máa dùn tọ́lọ́wọ́n bá lónìí.
السلام عليك أيها النبي.
Ìkẹ́ Ọlọ́wọ́n ọba, ọlà Ọlọ́wọ́n ọba, èyí tí ò ní mìrìn, èyí tí ò ní míyìn, kó lọ lè bára ànẹ́bùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
ورحمة الله وبركاته.
Àti ìkẹ́ Ọlọ́wọ́n ọba àti ìbùkún rẹ̀ àti orí àjẹǹjẹ́ tán rẹ̀.
السلام علينا وعلى عباد الله الصالحين.
Àlàáfíà Ọlọ́wọ́n ọba ní kó má mọ lórí ànẹ́bùwà Muhammad nìkan àtàwọn ẹrúsìn Ọlọ́wọ́n ọba tí wọ́n jẹ́ ẹni rere.
بسر الفاتحة.
Ọlá Fataha. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ń re gbogbo àgbáńlá ayé.
نحمده حمد الشاكرين.
À ń dúpẹ́ fún Ọlọ́run ọba, ọpẹ́ àwọn tí wọ́n máa ń yìn ín.
ونشكره شكر الحامدين.
Bẹ́ẹ̀ sì ni à ń yin Ọlọ́run ọba ní dèdè ẹ̀yìn tí àwọn tí wọ́n máa ń dúpẹ́ fún un.
بديع السماوات والأرض.
Ọba tó já sí ní pé bíbẹ̀rẹ̀ sánmà àti ilẹ̀ àti ṣíṣe lẹ́ṣọ̀ọ́ kò ṣẹ̀yìn ẹnìkan kan ju Ọlọ́run ọba náà lọ.
وإذا قضى أمرا ثم إنما يقول له كن فيكون.
Bọ́lọ́run bá ti ní kí nǹkan ó máa rí báyìí, rí bẹ́ẹ̀, yóò sì máa jẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
ونصلي ونسلم
À ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀
على سيد الأولين والآخرين.
ẹni tọ́lọ́run ọba fi ṣe aṣáájú àwọn ẹni àkọ́kọ́ àti àwọn ẹni tí ó lo ayé gbẹ̀yìn.
أسوة حسنة.
Ànábì Muhammad yìí, òun náà ni àríkọ́ṣe dáadáa.
رحمة العالمين.
Òun náà sì ní jẹ́ ìkẹ́ fún gbogbo ayé.
بلغ الرسالة.
Ànábì wa Muhammad yìí, iṣẹ́ tọ́lọ́run ọba rán ó jẹ́ bó ti yẹ kó jẹ́.
وأدى الأمانة.
Gbàfipamọ́ tọ́lọ́run ọba gbélé lọ́wọ́, ó gbé fún kálukú bó ti yẹ kó jẹ́, ó gbé téèyàn fún, tàlìjànú fún, tẹranko fún. Ànábì Muhammad ló ṣe é bó ti yẹ kó ṣe é.
صلى الله عليه
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá a.
وعلى آله وصحابه.
Àtàwọn aráalé rẹ̀. Àti àwọn sàábà rẹ̀.
التابعين لهم بإحسان إلى يوم الحساب.
Àti gbogbo àwọn tó bá tẹ̀lé orípa Ànábì wa Muhammad títí di ọjọ́ ẹ̀san.
اللهم صل وسلم على شيخنا
Ìwọ Ọlọ́run o, bá a ṣe ìkẹ́, bá a ṣe ìgẹ̀ fún bàbá wa àgbáni,
مدير المركز الأول.
Àwọn tí wọ́n ń jẹ́ àwọn ni mùdírù àkọ́kọ́ fún àyè yìí, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Kí Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlọ́mọṣẹ́ bá a ṣe fún wọn.
بلغ الرسالة.
Àwọn náà níjọ́ tí wọ́n ń bẹ láyé, lẹ́tà tó lúwa bá fún wọn, iṣẹ́ tó lúwa ní kí wọ́n wá jẹ́, Wọ́n jẹ́ bó ti yẹ kí wọ́n jẹ́. Gbogbo ẹni tí ò ní mímọ̀ tí mímọ̀ hù nínú ìran wọn rí, Sheikh Adam fi mímọ̀ síbẹ̀, wọ́n tan ìmọ́lẹ̀ síbẹ̀. Gbogbo ibi tó jẹ́ òkùnkùn tẹ́lẹ̀, wọ́n gbé ìmọ́lẹ̀ débẹ̀.
وأدى الأمانة.
Bẹ́ẹ̀ sì ni àmánà t'Olúwa bá gbé fún Sheikh Adam, wá kéwu ni wọn ní kó lọ balẹ̀ bàbá yín jẹ́, ilé bàbá yín tí ó tò tẹ́lẹ̀ nì. Sheikh Adam ní wá kéwu láàyè yìí, kó wá lọ fi tó ibẹ̀. Òkùnkùn títí ń bẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀, wá gba ìmọ́lẹ̀ ní ààyè yìí, kó wá lọ fi túbẹ̀ ṣe.
اللهم.
Ìwọ Ọlọ́run o.
أن عرفناه محسنا، عرفناه محسنا.
A mọ̀ wọ́n lẹ́ni ire muhsina, a mọ̀ wọ́n lẹ́ni ire.
اللهم.
Ìwọ Ọlọ́run o.
زدوا إحسانا على إحسان.
Ọlọ́run ọba máṣàbá lékún dáadáa wọn.
هذا من أعماله يا ربي.
Eléyìí ń jẹ́ nínú àwọn iṣẹ́ Sheikh Adam, iṣẹ́ tí wọ́n ṣe inú ẹ̀ náà la jòkó tì yìí.
اللهم.
Ìwọ Ọlọ́run o.
اغفر له وارحمه.
Ọlọ́run mọ́sẹ̀ bá kẹ́ wọn, kó bá foríjì wọn.
Mọ̀ríkàzì yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Mọ̀ríkàsì
yìí, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Mọ̀ríkàsì, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn.
Lọ́lá Kùránì.
Ọ̀rọ̀ Olúwa, Olúwa.
Mọ̀ríkàsì, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Mọ̀ríkàsì, Ọlọ́run má jẹ́ ó dàrú. Mọ̀ríkàsì, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn. Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa.
اللهم.
Ìwọ Ọlọ́run o.
هذا خليفته.
Bàbá wa tí wọ́n ń jẹ́ àrólé bàbá Sheikh Adam, bàbá wa Mudirul Markaz, àwọn ni wọ́n ń bẹ́ ń kalẹ̀ yìí tí gbogbo wa rí wọn tínú wa ń dùn.
حبيب الملايين.
Àwọn tó já sí ní pé gbogbo ayé ní ń fẹ́ wọn. Àyíwá tó o bá kọ̀ tó lóò fẹ́ wọn, ṣe bọ́ba tó ní wọn, kódà àwọn àlùjànnú wọn fẹ́ràn Mudiru, bàbá Mudirul Markaz.
مثل أباه بكل أعماله.
Gbogbo iṣẹ́ pátápátá wọn àyọ̀ kankan lẹ̀ láì má fi jọ bàbá tó bí wọn, bàbá Sheikh Adam.
اللهم.
Ìwọ Ọlọ́run o.
ارفعه درجة درجة على درجة.
Ìwọ Ọlọ́run ọba, àgbéga lórí àgbéga, àgbéga lórí àgbéga, Ọlọ́run mọ́ṣẹ́ bá ṣe bàbá Mudirul Markaz.
اجعله من المعمرين في الأرض يا
Ìwọ Ọlọ́run ọba, tó bá jẹ́ sí pé ọjọ́ orí tó kọ mọ́ wọn tẹ́lẹ̀ kúkúrú ni, ìwọ Ọlọ́run ọba mọ́ṣẹ́ bá ṣírò wọn mọ́nú àwọn ẹni tẹ́mi wọ́n gùn láyé.
Àmín.
لقد جاءكم لإيلاف.
Laqad ja'akum li ilafi.
لقد جاءكم رسول من أنفسكم
Azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim.
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
رب العزة.
بسم الله الرحمن الرحيم.
Naam.
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا
ما خلقت هذا باطلا
سبحانك
فقنا عذاب النار.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون.
اللهم صل على سيدنا محمد.
الرحمن الرحيم. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء.
هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم. هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات. منه آيات محكمات هن أم الكتاب. هن أم الكتاب وأخر متشابهات. فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه. إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. صدق الله مولانا العظيم.
الله أكبر. هذا القرآن بأيدينا، هذا القرآن بأيدينا.
Nínú mọ́ríkàsì ń bí
Ẹ jẹ́ kí gbogbo àwa òbí ọmọ oníṣàhádà.
àlétò púpọ̀. Gbogbo àwa òbí oníṣàhádà lọ́kùnrin, ẹ jáde pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ká mú wá Alukurani wá. Ká fi sínú àpótí ń bẹ̀.
هذا
Kó má mariwo dání.
بأيدينا.
Ká má tira wa, ká wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn ọkùnrin ni ká kọ́kọ́ máa bọ̀.
Àwọn ọkùnrin nìkan ni ká kọ́kọ́ dìde.
Lẹ́yìn náà, káwọn ìyá wa ó máa wá tẹ̀lé wọn bọ̀.
Ká fọwọ́ Alukurani lẹ̀. A ní kankan méjì tá a rán
Lẹ́yìn náà, káwọn ọmọ ń ṣàhádà ló débẹ̀.
A lómi tá a múnú Markaz tó jomi Alukurani lọ.
لنا نزلت تصلح دنيا
A ní nǹkan kan mi ń kọ̀rọ̀ tá a gbára lé tó ju Alukurani lọ. Alukurani yìí nìkan labaláwọn bàbá níjẹta. Òun yìí náà ni bàbá Mudirul Markaz tẹ̀ ní gbámú.
Kò sí nǹkan kan tá à ń kọ́ wọn ọmọ nínú kéwú tó tayọ Alukurani àti gbogbo ọmọ tí ó máa ṣerú sí Alukurani àti gbogbo ọmọ tí ó máa sọ́npa Alukurani. Kò sọ́mọ kan nínú mọ́ríkàsì bí tá a wá ń kọ́ nígbà tí ó máa takò Alukurani. Gbogbo ọmọ tá à ń kọ́ pátá, ìmọ̀ tí ń ṣerú sí Alukurani ni. Àpéjọ wa àpéjọ Alukurani ni. A ní nǹkan ogun kan tó ju Alukurani lọ.
قد أفلح
A lágbẹ̀kànlé kan wájú Ọlọ́run tó ju Alukurani lọ. Kò sáfẹ̀yìntì kan wájú Ọlọ́run lọ́dọ̀ wa tó ju Alukurani lọ.
القلب رياحين.
Ààfin kankan láwọn ọmọ wa lẹ́nu tó ju Alukurani lọ. Àyè tá a bá ti wá rí tí wọ́n ń ṣerú bẹ́ẹ̀, òun láà máa pè láàyè ìmọ́lẹ̀, òun láà máa pè láàyè mímọ́. Dìde má na nítorí kí wọ́n rí ọ, ṣùgbọ́n wọ́n ná dáadáa nítorí ọmọ rẹ. Ìwọ tó tẹ̀lé yẹn wá náà, ìwọ náà lè náwó òun ìpè Ọlọ́run o, wọlá bàbá tí ń wò yìí, àlùbáríkà tọmọ mi àti tẹbí mi, èmi náà fẹ́ kó pọ̀. Ẹ wá bu owó dáadáa, owó tó nítumọ̀, ẹ wá fi sínú àpótí yìí.
Ká mọ̀ pé kò sí iye tá a ná lérí Alukurani tó kéré.
Má ná nítorí pé kí bàbá Lágége rí ọ, Ọlọ́run tó ní bàbá Lágége rí ọ.
Ẹnìkan ò rí ọ, ẹnìkan ò tiẹ̀ mọye tó kó wá.
Wá yọ owó gidi fi ṣàdúrà, ìwọ náà fi síwájú Ọlọ́run pé mi lágbájá yìí tí mo wá jókòó ń wájú bàbá Alágége lénìí, àtọmọ tá a wá gba ṣàhádà fún, àtẹ̀mí tí mo tẹ̀lé wọn wá, àlùbáríkà tó pọ̀, èmi náà tọrọ ẹ̀.
Àmọ́ láàrin ìwọ àtọlọ́hun rẹ.
Àwa ọkùnrin àwa dìde lẹ́ẹ̀kan náà padà, ẹja dìde ká débẹ̀.
Alukur'anu a'adhamu ma Alayhi dhahabu wal fidda.
Ẹ jẹ́ á dìde ká débẹ̀.
Kò sí ta ná lérí Alukur'ani tó kéré.
Alukurani nù. Ẹ jẹ́ á bu owó tó dáa.
Kó láàyè yìí lérí ire. Ó ju gbogbo ntẹ́ ẹ bá lè wọ̀ ọ́ wá ná lọ.
Ẹ jẹ́ á dìde dáadáa.
Àmẹ́lẹ́ yìí ta ni ẹ ná yìí àlùbáríkà ni.
Látòrí 100 lókè, ẹja máa fi bẹ́ẹ̀.
Bàbá wa Mọ̀lánà Sheikh Adam Ajani ń pàṣẹ ríire ni wọ́n.
Radiyallahu ta'ala anhu.
Bàbá wa Mọ̀lánà Mudirul Markaz Ajani ń pàṣẹ ríire ni wọ́n.
Radiyallahu ta'ala anhu. Àfa Musa iná débẹ̀.
Dàbí mo ti dà sí ní òkúròrò lèyàn á dà. Bàbá fẹ́ kẹ́ ẹ gbé oríire kúrò láàyè yìí.
Wọn ò wá dẹni kankan láàmú.
Wọn ò wá dẹnì kankan láàmú. Àmọ́ bí wọn náà bá mọ̀ yìí pé eríire tó wá sáàyè yìí ó rí gbà.
Báwọn ọkùnrin bá ti dìde, káwọn yàrá dìde.
Má jẹ́jà Wá nájà oríire náà kó lè bá a pàdé oríire náà títí láéláé, kó má tán nínú ìgbésí ayé rẹ àtàrọ́mọdọ́mọ rẹ.
Àmín.
Al-markazu daru
Báwọn bàbá bá ti lọ àtìyá yẹn ọmọ ṣahada.
Wa muhibbul markazi qad sa'ida.
Ẹ mọ wàhálà tẹ́ ẹ ṣe. Tọ́jú èní fi wáyé fún báyìí.
Wa habibullahi imamul jundi wa nahnu al-jundu wa nahnu fida.
Ìwọ náà mú owó gidi jáde lápò rẹ. Lọ lè fi síbẹ̀. Ẹnìkan kan ò rí ọ, má nà torí kẹ́nìkan kan rí ọ. Ọlọ́run tó ní bàbá wa Mudirul Markaz rí ọ. Mú owó mi tówó ti gbé níyì, tówó ti gbádùn. Báwọn bàbá yín bá ti jókòó, ẹ̀yin náà dìde kẹ́ wá náwó fi mú jẹ síwájú Ọlọ́run.
Al-markazu daru sa'adatina.
Ṣahada yìí lánàá. Wọ́n ṣe ríire.
Wa muhibbul markazi qad sa'ida.
Wọ́n ṣe ríire.
Wa habibullahi imamul
Àtàwọn tó gbà lọ́sẹ̀ tó lọ, àtàwọn tó gbà lọ́la.
Jundi wa nahnu fida.
Ẹ ra eríire lọ́dọ̀ bàbá Alágége lọ́dọ̀ Ọlọ́run. Báwo òbí bá ti lọ lè jókòó, kẹ́yìn náà dìde, kẹ́ mọ́wọ́ gidi jáde, kẹ́ fi tọrọ àlùbáríkà. Àlùbáríkà jẹ́ ti rà láàyè yìí ti pọ̀.
Al-markazu daru sa'adatina.
Gbogbo bí ẹ bá gbé iṣẹ́ yìí gbà,
Wa muhibbul markazi qad sa'ida.
Kó máa jáde oríire.
Wa habibullahi imamul jundi wa nahnu al-jundi wa nahnu fida.
Kó máa jáde ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run wọlá Ọlọ́run wọlá bàbá Sheikh Adam. Ọlọ́run wá wọlá Mọ̀lánà Mudirul Markaz. Àwọn òbí bàbá ti dé kálọ̀ lè jókòó padà.
Gbogbo àwọn ọmọ ń ṣàhádà. Owó
Ẹ̀yọ́ wọn ní ṣahada, owó tàbárùkì yẹn yọ tó ti nítumọ̀.
Ẹ yóò pọ̀ tó ní ẹ ti náwó náà.
Ẹ̀yọ́ tó ti nítumọ̀.
Orí àwọn Ọlọ́run máa yẹ tẹ́ ẹ fi síbẹ̀. Ẹ wá dìde lẹ́ẹ̀kan náà kẹ́ ẹ máa lọ.
Ọyẹ wá dìde
وألفت قوتنا أبدا والوحدة بين القوم ندى وحياة
Bàbá wa ti kalẹ̀ báyìí.
اتفقوا ستظل بخير لا نكدا.
Ọba tí ò tó ṣe Ádámà sẹ́yìn. Ẹ dìde.
Gbogbo àwọn ọmọ pátá iwájú lánàá wà.
Ádámà kankan sẹ́yìn.
Ẹ̀yin náà wá ra oríire náà.
Sísá fún wájú látòní lọ.
المركز قد سعد وحبيب الله إمام الجند ونحن الجند ونحن فدا.
من كان ضعيفا مرتعدا سنشد بصاحبه العضد.
Kò sẹ́ni ọmọ mẹ́ríkà tí ò gbé kó mẹ́. Ẹni tó ya kúrú
شدوا يا قوم أخوتنا برباط الخيل فلا نردا.
Tí ó ṣe déédéé tó ti Àwọn tálọ́lọ́run wá fi ṣe sábàbí. Bàbá wa Mudirul Markaz ni. Wọ́n gbà lọ́wọ́ bàbá wọn, bàbá Sheikh Adam. Gbogbo ẹni bá wo àyè yìí ti délé ríire. Àwọn òbí tá a bí àwọn ọmọ náà ti délé ríire. Ẹni tó lẹ́tọ̀ọ́ sádùá, bàbá Mudirul Markaz ni. Àlàáfíà àwọn Ọlọ́run jáde ló pẹ́.
الأعداء مزلتنا في كون الواحد منفردا فنووا تبديد إصابتنا بزخارف كيدهم بددا.
Kí nǹkan kan má ṣe àlàáfíà wa rárá. Kí nǹkan kan má ṣe àlàáfíà rárá. Kí nǹkan kan má kọ́ ọpọlọ wọn rárá. Lójú ayé àti lójú ọ̀run. Gbogbo bí àwọn tá sí wá lè wù kọ́kọ́ tó. Wọ́n bá pé bíríkótó tí wọ́n pé bíríkótó. Ìyá afẹ́ wo iṣẹ́ Ọlọ́run ti ṣe bàbá Mudirul Markaz. Ọlọ́run ò ní gbà fún wa. Nítòsí nàbí ní jìnnà. Lọ́dọ̀ ọkùnrin àbí lọ́dọ̀ obìnrin. Gbogbo ìbàbá wa yẹn já jókòó.
ونحن الجند ونحن
Nufida.
لكن الله سيكبتهم ويتم النصر لنا أبدا.
Bàbá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àdúrà bàbá Mudiru pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Títí bàbá Mudiru Markaz jù bẹ́ẹ̀ lọ.
إن المحبوب لسيدنا نحن الأتباع له مددا.
Oore tó ń tàkùn wà yìí pọ̀. A lè sọ tán. Oore yìí pọ̀. Bàbá láwọn fojoojúmọ́ mọ́ọ́rẹ́ àlè mọ́tàn. Ọlọ́run ló lè bá wa kí bàbá Mudirul Markaz. Àlàáfíà àwọn orí ìwà yìí náà wọ́n lò lé lérí. Àsìkò wọn orí ìwà yìí ni wọ́n lò lé lérí.
إمام الجند ونحن الجند ونحن فدا.
Ọlọ́run bá wa kí bàbá Mudirul Markaz. Bàbá ní gbogbo àwa òbí tá a dìde tá a náwó àlùbáríkà fáwọn ọmọ wa torí ara wa. Bàbá ní Ọlọ́run ó fi ọ̀pọ̀ yóò fi rọ́pò. Láì ní wéṣì àsìkò, á bọ́ síbi ètò tó kàn. Òun ni ká gbọ́ Unshudatul Markaz.
Pẹ̀lú Unshudatul Watan.
Unshudatul Watan. Watan awalan.
Méjèèjì papọ̀.
Nàìjíríà biladi fidaki dami wahabutu biladi dami faslami.
Gbogbo ẹ̀ mọ́ ní ṣáádà nìkan ní ẹ̀dìdẹ.
Ẹ dákun, gbogbo àwa tá a wà lérí ìdúró. Yàtọ̀ sí àwọn ọmọ oníṣàhádà.
Àìsí ìbẹ̀rẹ̀ ètò rárá.
Ẹja wábi jòkó sí, ẹ dákun torí Ọlọ́run. Pétò yìí ti farabalẹ̀ yìí.
سأهتف باسمك ما إن حييت تعيش بلادي
Ẹjọ́ farabalẹ̀ dọ́wọ́ parí bẹ́ẹ̀. Ọlọ́run
Lẹ́yìn àwọn tí wọ́n ṣe fídíò tí wọ́n sì ń ya fọ́tò.
ويا الوفا.
Ẹ má jà á da omi ètò náà rú.
Ẹja jókòó.
Ọlọ́run ní dàgbèsè ayé wa rú láéláé. Ẹja wábi jókòó sí.
Nàìjíríà.
Ọlọ́run o, ó ti ṣe é fún yín lẹ́nìí. Ọlọ́run gbà lọ́wọ́ yín láéláé.
بعافية الجسم طول المدى.
Ọlọ́run wo yín. Ọlọ́run má gbé yín ṣubú.
الملايين
Gbogbo bọ́tà ti lè pọ́pọ̀ tó láyé.
مديرا لباركة
Ọlọ́run wọlé àlùbáríkà ṣẹlẹ̀ sí lára gbogbo wa. Ọlọ́run ní kí wọ́n rí.
لأنت الإمام.
Gbogbo bí wọ́n ti lè wù pọ́pọ̀ tó. Gbogbo bí wọ́n bá sá sí. Ọlọ́run má fagbára wọn ká yín.
مع الأمن واليمن في كل ظرف.
Àlàáfíà la máa tọrọ fún gbogbo wa. Ìfọ̀kànbalẹ̀ la máa tọrọ gbogbo. Rahim kul huwa Allahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Gbogbo àwọn ọmọ ní ṣahada, bàbá ní ká jókòó.
Wọ́n wà lórí ìdúró.
Ọmọ ní ṣahada wà lérí ìdúró.
Tí bàbá ó fi sọ̀rọ̀ tán, bàbá ó sì ní sọ̀rọ̀ tán láíláí.
Alhamdulillah. Ọpẹ́ ni fọ́lọ́run.
Alhamdulillah.
Wassalatu wassalamu ala ashraf rusulillah.
Ìkẹ́ Ọlọ́run àti ìkẹ́ rẹ̀ tí ò ní dágbà kan kó mọ́ bẹ́ẹ̀ tó lálàáfíà jù, tó lọ́lá jù, tó sì jábí jùlọ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Sayyidina Muhammad bin Abdullah.
Òun náà ni aṣáájú wa Muhammadu tí sọmọ Abdullah.
Alladhi qala fi ihda ahadithihi sharifa.
Anábì tí ń sọ nínú ọ̀kan nínú àwọn àdísì rẹ̀ tó jẹ́ gbogbo ọ̀rọ̀ rẹ̀ pátápátá ọ̀rọ̀ abiyì ní gbogbo ẹ̀.
Ana sayyid waladi Adam wala fakhar.
Ó lé mi lọ ṣáájú gbogbo tí ànábì Ádámù bí àtàrọmọdọ́mọ wọn, mi ìfẹ́ yìí ń ṣe fàárí, bó ti rí ni mo wí nì.
Ana awwalu man yuharriku halqa aljanna.
Ó ní èmi làkọ́kọ́ ẹ̀dá tí wọ́n kọ́kọ́ kanlẹ̀kùn àlùjánnà nítorí rẹ̀ tí wọ́n sọ pé Muhammad fẹ́ wọlé, ẹnìkan ò ní ṣáájú mi wọbẹ̀.
Fayudkhilniha Allahu wa ma ya fuqara'ul mu'minina wala fakhar.
Ó lé mi làkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kanlẹ̀kùn àlùjánnà báyìí, gbogbo ẹ̀dá tí ó wà àlùjánnà ó tò lẹ́yìn mi ní ń wà wọbẹ̀, ọlọ́wọ́ mú mi wọnú àlùjánnà àti gbogbo àwọn fúkọ̀ráwù, àwọn aláìní nínú ìjọ yìí tí wọ́n rí páwọn ò ní nǹkan kan, pẹ̀lú àìní nǹkan kan wọn, èmi ni wọ́n bá wà àlùjánnà níjọ́ kìyàmọ̀, mi ìfẹ́ yìí náà ṣe fáàrí.
Ana awwalu shafi'in wa mushaffa'in lahu yawm al-qiyamati wala fakhar.
Gbogbo ẹ̀dá tí wọ́n máa bi léèrè nínú ànábì Ọlọ́run pé ṣọ́ọ̀ṣì pé lágbájá ṣọ́ọ̀bà bẹ̀bẹ̀ lẹ́yìn tọ̀dọ̀ èmi ànábì ni, èmi ni wọ́n kọ́kọ́ pè. Tala fẹ́ fìyà jẹ tí wọ́n fẹ́ kó jẹ̀yà? Tala fẹ́ dààmú lónìí tí wọ́n fẹ́ kó rí dààmú? Tala fẹ́ fi wọnú náà tí wọ́n Muhammadu ò fẹ́ bẹ́ẹ̀? Máa ṣàwọn máa yọwọ́ sọ́tọ̀, gbogbo ẹni ó bá ṣìpẹ̀ rẹ̀ lónìí ni ó máa rí ṣìpẹ̀ àwọ̀ Ọlọ́run.
Ana awwalul akramin, ana awwal khalqillahi yawm al-qiyamati wala fakhar.
Ànábì ní èmi náà, gbogbo àwọn ẹ̀dá tí wọ́n jẹ́ alápọ̀nlé ń jọ́ kìámọ̀, èmi là kọ́kọ́ gbogbo ẹ̀dá tí wọ́n pọ̀nlé ń jọ́ náà, mi ìfẹ́ yìí ń ṣe fáàrí, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ọlọ́run kó bá wa kẹ́ ànábì.
Ọlọ́run kó bá wa kí
Sallallahu alayhi wa sallam.
Ó fún alálùbáríkà ẹ̀.
Ọlọ́run kó bùn wa lálùbáríkà rẹ̀.
Àmín.
Ó fún alálùbáríkà àwọn àlùfáà.
Kó bùn wa lálùbáríkà àwọn àlùfáà.
Àmín.
Ọlá al-Qur'an.
Ọlá alukur'an.
Lénìí
Lónìí yìí
ó ń jẹ́ ọjọ́ ọdún.
Tó ń jẹ́ ọjọ́ ọdún.
Ọdún kíni?
Ọdún kíni?
Ọdún mímọ̀.
Ọdún mímọ̀.
Ìwá ṣe mímọ̀ lásán.
Kìí ṣe mímọ̀ lásán.
Mímọ̀ tó ní ẹ̀sìn nú ni.
Mímọ̀ tó ní ẹ̀sìn nínú ni.
Mímọ̀ tí ó bá lẹ́sìn nú,
Mímọ̀ tí ó bá ní ẹ̀sìn nínú,
ìmọ̀ lásán ni.
Ìmọ̀ lásán lèyí ni yóò máa ní í ṣe pẹ̀lú ayé lásán, pẹ̀lú àwọn èèyàn lásán. Àmọ́ mímọ̀ tó bá ti jẹ́ mímọ̀ tẹ̀sìn, á lò ó láyé, á tún lò tá a bá kù láyé wájú Ọlọ́run.
À ń ṣe tawzi'u shahadat.
À ń ṣe híhá ṣàhádà fáwọn ọmọ tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde.
Mo kí gbogbo àwọn òbí náà.
Babalágége wọn láwọn kí gbogbo àwọn òbí àwọn ọmọ oníṣàhádà, gbogbo àwọn alágbàtọ́, gbogbo àwọn àfáà tó jáwọn ni wọ́n máa ọmọ yìí wá táwọn òbí wọn ò tiẹ̀ mọ̀ yà yín. Bàbá láwọn kí gbogbo yín lápapọ̀.
Ṣíṣe ṣàhádà yìí,
Ṣíṣe ṣàhádà yìí,
a bẹ̀rẹ̀ níjẹjọ.
A bẹ̀rẹ̀ rẹ̀ ní ìjẹ́jọ́.
Sátidé.
Ní Sátidé níjẹ̀jọ́ báyìí.
A ṣe ní Sunday.
A ṣe ní Sátidé ní àtúnṣe ní Sunday.
Sunday kejì nìyí.
Èyí ní Sátidé ẹlẹ́ẹ̀kejì ní ìjòkó mẹ́rin ni a fi ṣàhádà náà sí.
Àbí Sátidé kejì.
Sátidé ọ̀sẹ̀ tó kọjá, Sunday tó tẹ̀lé, Sátidé tòní àti Sunday tọ̀la ní ìjòkó ṣàhádà tọdún yìí. Wa Isa Mọ́bọ́lájí Sọláhùdín
Àtàwọn míì tí wọ́n sì ń bí.
àti àwọn míì tí wọn ò sí nìyí.
Gẹ́gẹ́ bí Sheikh Raji Suleiman Al-Imam.
Gẹ́gẹ́ bí bàbá wa àgbà Sheikh Raji Suleiman Al-Imam.
Gẹ́gẹ́ bí bàbá wa Raisu Niqaba.
Gẹ́gẹ́ bí bàbá wa Raisu Niqaba, bàbá wa Sheikh Dr. Yusuf Juma Hilala.
Kọ́láwọlé Juma.
Kọ́láwọlé Juma Hilala.
Bẹ́ẹ̀ láìmọye
Bẹ́ẹ̀ ni àìmọye
láwọn tó ti gba bí kọjá.
Ní àwọn tó ti gbàyàn yín kọjá, èyí nǹkan máa tọ́ka pé àyè yìí àgbà ni. Òun náà ló láwọn máa kéwú àgbà, òun náà ló ní tán àgbà, òun náà ló ní mímọ́ àgbà, náà ló láṣeyọrí àgbà, náà ló nítàn tí nǹkan kan ò lè bá ìráwọ̀ àgbàlagbà yìí káwá jòkó pé ọmọ kéwú yàn yín ni wọ́n ń túmọ̀ sí pélé kéwú wọn òun gan òun náà làgbà.
Ẹni tí mo wá fẹ́ fi sọ fẹ́yìn ọmọ tẹ́ ń jáde.
Ntí bàbá fẹ́ fi máa ṣe ìṣítí ọ̀rọ̀ ìgbìyànjú fún ẹ̀yin ọmọ tẹ́ ń kẹ́kọ̀ọ́ jáde.
Kìí ṣe pé ibí yìí
Kìí ṣe wípé ibí yìí márkàsì wa yìí
ó kàn wà lásán.
Kìí ṣe wípé ó kàn wà lásán.
Kìí sì ṣe pé à ń produce hooligans.
Kìí sì ṣe pé à ń produce hooligans níyìí.
Kìí sì ṣe pé à ń produce ọmọ gànfẹ́.
Kìí ṣe pé à ń produce àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ bó lọ yàgò, àwọn ọmọ bá ní àjàgbà, àwọn kọ́ làwọn ń produce níyàyín o.
Ibí yìí
Àwọn ọmọ lásán kọ́ là ń produce ní márkàsì níbí.
Láti 1952
Láti 1952
títí dé àsìkò tá à ń sọ̀rọ̀ yìí.
Títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí.
Àwọn tó ti jáde
Àwọn tí wọ́n ti jáde
tí wọ́n di imam.
Tí wọ́n di imam.
Àwọn tó ti jáde
Àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde níyìí
tí wọ́n di àfá tẹ̀fsírí gbangba-gbangba nílùú kọ̀ọ̀kan.
Tí wọ́n di àlùfáà tẹ̀fsíìrì gbàǹgbàǹgbà gbàǹkọ̀gbì ní ìlú kọ̀ọ̀kan.
Àwọn tó ti jáde ń bí
Àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde láàyè yìí
tí wọ́n di àfá akọ́mọ́nkéwú.
Táwọn náà di àlùfáà akọ́mọ̀nkéwú, tẹ́mọ̀ gbọ́ mùdírù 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 lábẹ́ bàbá mùdírù márkàsì tó sì jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní àyín làwọn náà.
Àwọn kan tó ń jáde nìyẹn.
Àwọn kan tí wọ́n ti jáde nù.
Nínú àwọn tó ń jáde
Nínú àwọn tí wọ́n ń jáde
lẹ́ẹ̀ máa gbọ́ dàkátírà.
Ẹ mọ̀ gbọ́ àwọn dàkátìrà.
Ẹ máa gbọ́ àwọn pàráfísà.
Ẹ mọ̀ gbọ́ àwọn parafísà.
Professor, professors.
Professors, professors, ẹ mọ̀ gbọ́ lóníranran láwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde láàyè yìí. Bàbá ń kàwọn ambassador, ambassador, ambassador tí bàbá wa Isa Sọláwùdíìnì ń jẹ́ ìkan gbòógì láàrin wọn nínú àwọn tí wọ́n jáde náà nù ní. Tẹ́ bá ń gbọ́ àwọn àyímà àyímà gbogbo òlú tí kì í ṣe àyímà mọ́sálásí kéréje, irú àwọn bàbá wa Bangbọ́lá nínú àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde láàyè yìí nù. Ẹ máa gbọ́ níranran yẹn bẹ́ẹ̀.
Kódà kékeré jẹ́ wà nú ẹ̀.
Kódà kéréje náà tún wà nínú Tóun náà ń ṣe lè máa mú gbogbo ẹ̀ lání ní márkẹ́sì níyìn.
Tóun náà ń ṣe ìmáàmù.
Akramakumullah.
Lọ́fíìsì ìjọba bẹ́ẹ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọn ò ló ń kà ká tó wá sàwọn oníwàásí tọ́lọ̀ wọn níṣẹ́ wàásí wọn náà tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde láàyè yìí náà ni.
Àwọn tó ní PhD.
Àwọn tí wọ́n ní PhD.
Dókítà ààrẹ ò ṣe kéwú o.
Ààrẹ ò ṣe kéwú o táwọn fi lè gba dókítà ń di rẹ̀.
Àmọ́ táàrẹ bá ń ṣe ọ̀rọ̀ kéwú.
Àmọ́ tí ààrẹ bá ń ṣe ọ̀rọ̀ kéwú àbáwọn apá kan tí wọn ò ké yọrí tí wọ́n bá fẹ́ gbé ààrẹ wọnú ẹ̀, á tọ́jú wọn, á tọ́jú kéwú táwọn ké tó láàrẹ̀ lára pé ibi àwa ti ké kò sáàrẹ̀ ń bẹ̀, kò sì gbọ́dọ̀ sáàrẹ̀ nu kéwú.
Ẹ wá mọ̀ yìí pé
Tí wọ́n gba dókítà lé lérí lónìí.
Ìtàn gba dókítà lé lórí nù.
Ntí wọ́n gba dókítà lélẹ́rìnù ni ìmọ̀ tún àwọn tí wọn ò bá mọ kéwú ké, tí wọn ò bá mọ̀ wí, tí wọn ò bá mojú ẹ̀, ìmọ̀ tún wọn ṣe làwọn lè gba dókítà lélẹ́rí.
Níjọ́ tí wọ́n bẹ̀rẹ̀.
Níjọ́ tí wọ́n bẹ̀rẹ̀.
Ìptìdáyì ni.
Ìptìdáyì ni ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni.
Ẹ̀kọ́ ọmọ wa lọ́mọ ọdún 4.
Ẹ̀kọ́ àmọ́ wa lọ́dún 4.
Wọ́n sì dáfà.
Wọ́n ó sì dàáfà bí Ṣéka Ádámù ti wí lákọ̀ọ́kọ́ tààrà àfà tó wíru bẹ́ẹ̀ nílẹ̀ yìí pé ọdún 4 kìí ṣe ìtọ́mọ wọlé kí ó látijọ́ tí ó dàgbà síbẹ̀, ibẹ̀ náà ni ó ti fẹ́yàwó, àfà ni ó bá kó àkọ́kọ́ ọmọ, ni ó bá kó ẹlẹ́ẹ̀kejì nínú ọmọ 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 rẹ̀ gẹ́ ó ti dọmọ kí ó fà àfà automatically. Bàbá ní ọdún 4 péré, nígbà tí ó bá dẹ̀yìn ọdún 4 Ọlọ́run ti tú àṣírí kéwú fún wọn.
Wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Bàbá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀nà a rí pé a ní lóptìdáyì yẹn mọ́.
A lè lo ìtìdá iye mọ́.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú, ẹ jẹ́ ká máa fi ṣe ìdádí.
Ẹ jẹ́ ká tún dàgbà sókè díẹ̀ sí i ńgbà tá a ti kọ́ wọn ní ìtìdáyì tí kéwú náà ti dúró lérí wọn tọ́lọ̀ ti fi yé wọn, ká tún dàgbà sókè díẹ̀ sí i tá a fẹ́ kọ́ wọn bẹ lọ́dọ̀ tiwa. Ẹ jẹ́ a máa ṣe ìdádí.
Wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n ṣe yẹn.
Wọ́n bẹ̀rẹ̀ ìdádí náà, wọ́n ṣe é, Ọlọ́run fi àṣeyọrí ṣọ̀gangan wọn lérí ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ tẹ̀wòjí.
Bàbá ní ká bẹ̀rẹ̀ tàòjí yìí lọ́dà kan kú kéwù yìí parí yáyá kí nǹkan kó mọ́kù lẹ́yìn rẹ̀.
Tó bá sì lè ké, tó bá sì lè ka tàòjí tó yanjú dáadáa.
Tó o bá ti lè ka tàòjí rẹ tó yanjú dáadáa, tó o fẹ̀mí sí i, tó o fọkàn sí i, tó o fi gbogbo ara sí i.
Challenge gbogbo ẹnikẹ́ni tó bá wá, kódà kó jẹ́lẹ̀ Lárúbáwá ló ti wá.
Challenge gbogbo ẹnikẹ́ni tó bá wá, kódà kó ń tọ̀ ń wá láti ilẹ̀ Lárúbáwá lérí ọ̀rọ̀ kéwù yìí o, o lè challenge ẹnikẹ́ni. Gbogbo ẹ̀dá tó bá sì challenge rẹ, wọ́n bá ádámà lára rẹ, wọ́n bá ìmọ̀ tọ́lọ̀ ń bùn lákọ̀ọ́kọ́ tó ní wá lámà ádámà làsìmá àkúlàhá, wọ́n pàdé ẹ̀ lára ọmọ ádámà tó bá kéwù yìí tó yanjú.
Àmọ́ nǹkan kan wá wà.
Àmọ́ nǹkan kan wá ń bẹ.
Kádírì.
Akramakumullahu.
Báńkà.
Su'ila ahadu salihina.
Inú àwọn ẹni rere wọ́n bi léèrè.
Man tuhibbu.
Ta ló fẹ́ràn jù?
Wa man tu'izzu minan nasi.
Ta lẹni tó sì níyì lọ́dọ̀ àwọn èèyàn jù nínú àwọn èèyàn tó fẹ́ràn?
Faqal.
Ó wá fèsì pé.
Man akhlaquhu karima.
Ẹni tí wà ẹ́ bá dà tó níwà alápọ̀nlé, òun làkọ́kọ́ tí mo fẹ́ràn jù.
Wa mujalasatuhu ganima.
Bó bá jókòó tì í, ó rèérè ìjókòó yẹn.
Wa niyyatuhu salima.
Àníyàn ẹ̀ dáa, ó lálàáfíà.
Wa mufaraqatuhu alima.
Tó bá rí, tó bá yá, yóò sì máa ẹ̀tẹ́ ìró sì máa báyìí.
Wa mawaddatuhu daimatun kalmisiki.
Kò wá nífẹ̀ẹ́ ní gbogbo ìgbà, ìfẹ́ yẹn ó dàbí àlùmísìkì ni.
Kullama marra alayhi zamanu izdada qimatan.
Tígbà bá ti borí lórí ẹ̀ tó pẹ́, àlùmísìkì yẹn ó wà máa ní value sí.
Allahu akbar. Akramakumullah. Hayyakumullah.
Ẹni tí mo fẹ́ kẹ́ mú dání nìyẹn.
Ntí bàbá fẹ́ kí amúdá nínú lọ̀rọ̀ tí wọ́n kà fún wa yìí.
Ìwà.
Ìwà.
Ìwà rí.
Ìwà rẹ̀, ìwà tó dáa tí wọ́n fi máa tírèsì pé àlùfáà lélẹ́yìí tó kéwú mi tí kéwú ti lójútùú.
Ìjókòó tí ẹ.
Ìjókòó tiẹ̀.
Táwọn èèyàn bá sì lè jókòó tí ẹ.
Táwọn èèyàn bá ti lè jókòó tiẹ̀.
Wọ́n máa kó ọrọ̀ ni.
Ká máa kó ọ̀rọ̀ níbi ìjókòó tiẹ̀, kó máa wọ àwọn èèyàn láti ìjókòó tiẹ̀, ká máa pé ìjókòó tiẹ̀, èèyàn ó kọ́rọ̀ oríire, èèyàn ó kọ́rọ̀ mímọ̀, èèyàn ó kọ́rọ̀ ńtọ́ da lára ẹ̀sìn.
Naam. Ó wàá dàbí àlìmísìkí.
Bọ́ bá ti rí bẹ́ẹ̀, lẹ́yìn tó ti nímọ̀ tán, tó níwà tó dáa, ó wá dà gẹ́gẹ́ bí àlùmísìkí.
Gbogbo ìgbà táwọn èèyàn bá ti wá ń kọjá lára ẹ.
Gbogbo ìgbà tí àwọn èèyàn bá ń kọjá lára rẹ̀.
Ni wọ́n máa gbóòórùn àlìmísìkí yẹn.
Wọ́n máa gbóòórùn tó dáa. Ẹ̀dá tó bá bá ọ ṣe, wọ́n gbóòórùn tó dáa lára rẹ̀. Ẹ̀dá tó bá jòkó tì ọ́, wọ́n gbóòórùn tó dáa lára rẹ̀. Kálukú ò ní ṣàbámọ̀ pé àwọn mọ̀ ọ́ àbáwọn pàdé rẹ̀.
Bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́.
Bàbá ní bẹ́ẹ̀ ni kẹ́ ẹ jẹ́.
Nípa bẹ́ẹ̀ ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Ìyẹn tó yín.
Èyí ń ti tó yín, bàbá ti wí bẹ́ẹ̀ ti ń gbọ́ ọ̀bọ̀ látọdún 8, ẹni tó sọdún 4 bẹ́ẹ̀ ti ń gbọ́ ọ̀bọ̀ látọdún 4. Bàbá wa fèyí ń ṣe kọ́kọ́rọ́ gbogbo ẹ̀ pé ó ti tó yín bá nì.
Ọlọ́run jẹ́ ó wúlò fún yín.
Ọlọ́run kó jẹ́ kó wúlò fún yín.
Ọlá Al-Qur'an.
Ọlọ́run Kùránù lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó fòore sí i, kó fa àlùbáríkà sí i. Nínú ẹ̀wọ̀n ẹ̀dá tí ó kéwú, táwọn ẹbí rẹ̀ ó dúpẹ́ fọlọ́run, táyé ó dúpẹ́ fọlọ́run lára rẹ̀ pé àlùfáà lélẹ́yìí. Bàbá ní irú wọn bẹ́ẹ̀ ní kọ́rọ̀ wọn tó yín mọ́. Ṣáàfáàsì lẹ́yìn yìí, Ọlọ́run mọ́ ṣe yín lọ́mọ bẹ́ẹ̀.
Ista'iddu lin-nidal.
استعدوا للنضال.
Ẹ jẹ́ a jókòó.
استعدوا للنضال.
Gbogbo àwa tí wọ́n ti bí ọmọ wa. Ìyá àti bàbá.
Wáwájú bàbá Lágége.
Ìyá àti bàbá nìkan.
Ìyá àti bàbá rẹ̀.
Ní kó máa bọ̀ wá sórí pẹpẹlẹ yìí.
استعدوا
Láti wá gba ṣàhádà.
Ṣàhádà fọmọ náà.
Ẹ má jà á da ètò wa rú.
Kàn lẹ́yìn rẹ̀ káwọn òbí rẹ̀ dúró ń tòsí.
Àwọn elétò ti wà ń bẹ̀.
Aha, bọ́sà ti ń bẹ́ ń bẹ̀.
Ọmọ tí wọ́n bá ti pè ìyá àti bàbá nìkan.
يا أبطال علم الدين قد حان النضال.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹni tí wọn ò bá yìí ti pè kó má dìde wá síwájú yà yín. Ẹ dákun torí Ọlọ́run.
Bọ́ bá ti wá gbé ọ̀tọ̀ bá ti dé ta.
Sì ti gba ṣàhádà rẹ̀ tán.
Aṣọ rẹ kalẹ̀ fáwọn elétò.
ومضوا لا تبالوا.
Má mú aṣọ òun lọ lé.
علموا الناس علوما ليس يدريها الرجال.
Gazali. Kó máa bọ̀ pẹ̀lú ìyá rẹ̀ àti bàbá rẹ̀.
علموهم أنكم في العلم أقطاب جبال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
Ìyá àti bàbá nìkan ni kí wọ́n tẹ̀lé ọmọ ní ṣàhádà.
يا أبطال علم الدين قد حان النضال.
Àti ìyá rẹ̀ Sauban Adébáyọ̀.
Kí bàbá ṣáájú.
اذهبوا في الأرض كالأشبال ومضوا لا تبالوا.
استعدوا للنضال.
علموا الناس علوما ليس يدريها
Bágbé yìí farabalẹ̀.
Ẹ má fàyè lẹ̀ fẹ́nìkankan kó máa rọ́bọ̀ wá
الرجال.
Sauban Adébáyọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń
علموهم أنكم في العلم أقطاب جبال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
Badrudeen Abdullahi Badrudeen.
استعدوا للنضال.
Ìyá àti bàbá ẹ̀.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
إيه يا أبطال علم قد
Ayẹ̀wò kámẹ́rà.
Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tá a bá ti
حان النضال.
Gbogbo àwa tá a bá dúró ẹja lọ lè jókòó.
اذهبوا في الأرض كالأشبال ومضوا لا تبالوا.
Habibullah. Muhammadu Busiri Al-Imam.
استعدوا للنضال.
علموا الناس علوما ليس يدريها الرجال.
استعدوا.
Gbogbo àwọn tá a wà lórí ìdúró.
علموهم أنكم في العلم أقطاب جبال.
Ẹjọ́ lọ lè jókòó. Ayè tí ìbẹ̀rẹ̀ pípín ṣàhádà rárá ìmọ̀jà dojú agbórú.
استعدوا للنضال.
Juma Bangbọ́lá.
Abdullahi Juma
استعدوا للنضال.
Abdullahi Juma Bangbọ́lá.
استعدوا للنضال.
Ìmáàmù Ẹ̀gbá Abdullahi Juma Bangbọ́lá.
يا أبطال علم الدين قد حان النضال.
Ọmọ bàbá wa ìmáàmù Lẹ́gbàá.
استعدوا للنضال.
اذهبوا في الأرض كالأشبال ومضوا لا تبالوا.
Abdullahi Juma. Allahu Akbar.
Lọ́tọ̀ bàbá ìmáàmù àgbà.
علموا الناس علوما ليس يدريها الرجال.
استعدوا للنضال.
علموهم أنكم في العلم أقطاب جبال.
Juma Juma Bangbọ́lá.
Ọmọ bàbá ìmáàmù àgbà.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
Usman Dúrójayé.
استعدوا للنضال.
Usman Dúrójayé Bangbọ́lá.
استعدوا للنضال.
Usman Dúrójayé.
يا أبطال علم الدين قد حان النضال.
استعدوا للنضال.
اذهبوا في الأرض كالأشبال ومضوا لا تبالوا.
Ẹ jẹ́ á farabalẹ̀. Ẹ jẹ́ á lọ lè jókòó.
Usman Dúrójayé.
علموهم أنكم في العلم أقطاب جبال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
Bàbá níbẹ̀ bá ti jókòó. A ní pọmọ kankan mọ́ báyìí.
استعدوا للنضال.
Ẹ wà lórí ìjókòó.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin elétò.
Ayò tí bẹ̀rẹ̀ sí ní pọmọ.
استعدوا للنضال.
Ẹ má jà á dàrú.
Gbogbo ẹ̀yin bàbá tẹ́ dìde yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ já wà lérí ìjòkó.
Wà lérí ìjókòó, a ní pé ọmọ kankan bẹ́ẹ̀ bá dìde kalẹ̀ bẹ́ẹ̀ ti dìde yìí.
Ẹ lọ jókòó.
Ẹ má wàá da ètò rú níyà yẹn.
Ẹ jẹ́ á jókòó. Ọmọ tí wọ́n bá ti pè, ìyá àti bàbá ẹnìkan ni kó máa bọ̀ wá sójú agbó ń bí láti wá gba ṣàhádà. Gbogbo àwa tá a dúró yìí, kò sí àǹfààní níbi dídúró ní, ẹ jẹ́ á lọ lè jókòó.
Ẹ̀yin elétò.
A máa wá pè yí tẹ́ ẹ mọ̀ gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ bá farabalẹ̀, ẹ gbọ́.
Gbogbo ẹni tí ò gbọ́ pípé ọmọ rẹ̀, ẹ jẹ́ àfarabalẹ̀ á gbọ́.
Spíkà yìí kárí gbogbo nu họ́ọ̀lù tá a wà yìí, àìfarabalẹ̀ ní ọ̀já gbọ̀n kankan. Ẹ̀já farabalẹ̀, ẹ̀já lọlẹ̀ jókòó.
Ẹ jẹ́ á lọ lè jókòó.
استعدوا للنضال.
Kámẹ́rà yìí, Speak mic yìí dé gbogbo bí nínú họ́ọ̀lù yìí.
استعدوا للنضال.
Kò síbi tí máìkì ò dé.
Ó dẹ́yìn, ẹ jẹ́ á lọ lè jókòó bí wọ́n bá pè wá gbogbo ọmọ wa.
Ìwọ tó bá gbọ́, ìwọ gan ló ń dé tòrú. Ìwọ tó ọlọ́ọ̀gbọ́n ni ìwọ ló ń dé tòrú.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Eléyìí ni kíka Alukur'an ní èyí tí ó jẹ́ ohun baba wa Mọ̀lánà Almarhum Asheikh Adam Abdullahi Alori, bí baba ṣe gbé kalẹ̀, bí àwọn alárúbáwá ti gbé òfin tí ń bẹ nínú ẹ̀ kalẹ̀ pé kí a máa kà á. Fahalen wa sahlen wa marhaban, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم را. تلك آيات الكتاب والذي أنزل إليك من ربك الحق ولكن أكثر الناس لا يؤمنون. الله الذي رفع السماوات بغير عمد.
Ẹ̀hẹ́n, ẹ dákun, ìlú yẹn kó máa lọ díẹ̀díẹ̀.
So àwọn bàbá ti yànda pé ẹni tá a bá ti bá lórí ìdúró, a lè tọ́ka rẹ̀ fọlọ́pàá kí wọ́n wọ́ bọ́ta. Gbogbo èyí tẹ̀ wá lórí ìdúró, ẹni ẹ kú ńbẹ̀, ẹ kú lójú ọ̀nà ńbẹ̀, ẹ kú lójú ọ̀nà ńbẹ̀.
Kó má sí ẹ̀kọ́ ẹnì gbogbo ẹ̀yẹ lẹ́tọ̀ ẹ bá wa lé wọn kó ń bẹ̀.
Ẹ kú lójú ọ̀nà ńbẹ̀. Bàbá tàlẹ́ wa.
Kóníkálukú ó lọ jòkó láyé rẹ̀.
Ẹ lọ àwọn dání.
Bí wọn bá yìí tí ì pé ọmọ rẹ má jáde wọ́n ta.
Ẹ kọ́ lọ jòkó.
Àbà.
Bàbá, bàbá, ẹ̀yin náà lọ jòkó, á yanjú ẹ, ẹ lọ jòkó.
Kóníkálukú ó lọ lè jòkó.
Ìyá tó ń dàrú yẹn, mo ti mọ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ lápẹ̀gbẹ̀yìn. Ìyá tí ń dàrú ni, mo ti mọ ọmọ rẹ̀, ẹ lọ jòkó. Ẹ ẹ̀yin ìyá, ẹ dákun, ẹ lọ jòkó. Ìyá, ẹ lọ jòkó. Ìyá, ẹ lọ jòkó. Ìyá, tẹ́ ẹ bá lè jòkó, ẹ bọ́ síta. Tẹ́ ẹ bá lè jòkó, ẹ bọ́ síta.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ dákun, ẹ lọ jòkó, ẹ lọ jòkó.
Ṣé é ṣe pé màmá wa dá yà yín rú? Mọ̀lánà Mudirul Markaz wọ́n bá wa sọ̀rọ̀.
Tán bá ti gbà kán máa jáde.
Ẹ dákun, kí ìlú yẹn máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Gbogbo ẹni tó bá ti gba ṣàhádà rẹ̀, ọlọ́lá wa Mọ̀lánà Mudirul Markaz wọ́n ní ká máa jáde bẹ́ẹ̀. Ẹ má dúró láàrin yẹn mọ́, ẹ bọ̀wọ̀ fal Qur'an, ẹ bọ̀wọ̀ Ọlọ́run, ẹ bọ̀wọ̀ aná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam.
Ẹ dákun, kí ìlú yẹn sì má lọ òkè ju bó ti yẹ lọ, kí nágàmà yẹn má lọ òkè ju bó ti yẹ lọ.
Bàbá wa Báńgbọ́lá wọ́n ti gba ṣàhádà mẹ́tẹ̀ẹ̀ta tiwọn. Bàbá Mudirul Markaz lọ́lọ́wọ́ sọ wọn délé láyọ̀ àtàláfíà. Lẹ́yìn náà, Muhammadu al-Jami má jẹ́ ìṣiṣẹ́.
استعدوا كالإلوري.
Ìlú díẹ̀díẹ̀.
Muhammadu al-Jami má jẹ́ ìṣiṣẹ́, wọ́n ní ẹ chẹ́ǹjì ẹ̀.
استدهرا.
شبابنا هيا إلى المعالي.
Muhammad al-Jami
Naam.
هيا صعدوا شوامخ الجبال.
Bó bá ti gba ṣàádà rẹ̀ máa lọ ní o, má dúró lójú ọ̀nà ní dákun torí Ọlọ́run.
Ẹ jẹ́ á kúrò lójú agbo.
لكل الناس
Suleiman
Abdulsalam.
Abdulwasin, Suleiman Abdulwasin.
هيا سعدوا شوامخ الجبال.
Bàbá ń kí yín. Wọ́n ní ẹ máa wọlé. Wọ́n ní ká bá wọn ṣe fátíà fún bàbá wa yìí.
Bisimilahi Rahman.
Àfàwọ̀ Alhaji wa Abdulwasi Abdulsalam, bàbá Mudirul Markaz, wọ́n ní ká ké fátíà kan fún wọn.
Bisimilahi Rahman rahim.
Alhamdulillahi Rabbil Alamin, Arrahman Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina as-sirata al-mustaqim, sirata alladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin.
Àmín. Bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run jọmọ náà lálùbáríkà.
Àmín.
Bàbá ń kí Nakibul Ashraf.
Salati.
Àwọn náà ń bá a ka ṣahada náà.
هيا إلى المعالي.
Ọmọ bàbá Lágége.
هيا صعدوا شوامخ الجبال.
Ẹja fojú agbóyè bàbá ti gba ṣahada.
Anamaji. Adam
Abdulrasheed
Anamaji. Ẹja fojú agbólẹ̀ bàbá tí ń gba ṣahada náà tẹ́ ẹ dákun torí Ọlọ́run.
هيا
إلى المعالي هيا صعدوا شوامخ الجبال.
Salati Amirul Jaysh.
Bàbá ń kí Amirul Jaysh Salati.
Ahmad Rifai Abdulkadir Salati.
Ahmadu Rufai Abdulkadir As-Salati.
شبابنا هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال.
Zainul Kadiriya.
يا معشر
Sheikh Abdulkadir.
Naam.
قولوا لكل.
Naam.
Bàbá wa Mudirul Markaz.
Àwọn sàláàtì.
Wọ́n ní àwọn Salati.
Masha Allah.
Wọ́n lè wá.
Wọ́n lè wá.
Wọn ò lè wá.
Ká wá fojú fò wọ́n.
Ká wá fojú pa Salati rẹ nínú Markaz.
Allahu Akbar.
Allahu akbar.
Àní ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àwọn èèyàn kan sọ yí pé igi tó wà mọ́rkàzì yẹn, ẹ bá ti gé ẹ rí pé gbogbo ó tú ni.
Lẹ́nu àwọn èèyàn kan tí wọ́n ń sọ̀sọ́kúsọ sáàyè yìí, wọ́n wá nígi tó wà nù Markaz yẹn, bẹ́ẹ̀ bá ti gé gbogbo ẹ̀ ó tù ní lẹ́nu tiwọn lọ́hùn.
Allah.
Igi kan kọ́ o.
Kì í ṣe igi kankan o, ọ̀rọ̀ igi kọ́ leléyìí.
Igi sì wà ń bì.
Igi sì wà ń bí.
Igi fúrúǹtù yẹn.
Igi fúrúùtù yẹn.
Ibi táwọn àfáàǹdà ti jókòó níjọ́ tí wọ́n fẹ́ fi kíláàsì ìpalẹ̀ kíláàsì lélẹ̀.
Níjọ́ tí wọ́n fẹ́ fi ìpalẹ̀ kíláàsì lélẹ̀ nínú Markaz ń bí abẹ́ ibi déédéé ibi tí kì í wà, ibẹ̀ níbi táwọn bàbá wa ìdásàlẹ̀ àti yawmun la yawmain. Ibi tí wọ́n ti jókòó níjọ́ tí wọ́n fẹ́ fi ìpalẹ̀ kíláàsì lélẹ̀ ní Markaz ń bí.
Allahu Akbar. Allahu Akbar.
Tẹ́lómi ń wò ó rò pé wọ́n kàn gbígi kan lásán ni bàbá fi ṣàmì ni.
Bàbá wa fi àyẹ̀wò sàmì pé ibi táwọn fa àgbà jókòó ní Sheikhu ìdásàlẹ̀ àti yawmun la yawmain. Wọ́n wá gbígi fúrúùtù síbẹ̀ kó máa jámì kó máa já ìrántí gbogbo ìgbà pé àyè àfàǹdá nìyí.
Ìtàn ni. Allah.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Sàláàtì.
Wàtẹ̀sílímì wàhásíkà
تحياتي على المصطفى المختار خير البريات.
Bàbá ń kí Àlífà Salati.
صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار خير البريات.
Bàbá ń kí Qadiriyya. Bàbá ń kí Amirul Bàbá ní ààyè yín lẹ́wà yìí. Bàbá nínú ilé yín lẹ́wà yìí. Bàbá níbi tí bàbá ńlá yín dá sí kó lè máa yè láéláé lẹ́wà yìí.
Allah.
Bàbá lẹ̀ ní dáyè yìí kẹ́nìkan fojú pa yín rẹ̀. Bàbá ní inú ilé yín wà.
صلاتي وتسليمي
Abdulrasheed Saadallahi Salati.
Abdulrasheed
Saadallahi Salati.
على المصطفى
بخير البريات صلاتي وتسليمي. Bọ́sọ̀kè.
وأزكى تحياتي
Bọ́sọ̀kè. على المصطفى المختار بخير البريات.
بأسمائك الحسنى.
الله.
وأسرارك التي أكمت بها الأكوان نزيف استقرت.
الله. صلاة وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار بخير البريات.
طيب.
عيسى.
Bàbá ní ó ti dá
Ẹ̀yà farabalẹ̀.
Bàbá ló ti dá báwọn ni.
Tayyib Isa.
Láti kọ́lọ́mbà wa sọ wọn délé láyà tàlàáfíà. Tayyib Isa.
Ìyá ẹ̀dúró lẹ́yìn ọmọ yẹn.
هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال.
Ọwọ́ ọ̀tún ni ẹ máa nà síbi ṣàhádà.
هياتفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي.
Ká fojú agbólẹ̀.
Abdulmumin Badmasi.
Abdulmumin Bidmasi. Kí bàbá ṣáájú kọ́ máa tẹ̀lé bàbá.
شوامخ الجبال هياتفوا يا معشر الرجال قولوا لكل الناس لا شبابنا قد حان أن تعودوا لواحة الإيمان كي تسودوا بكم سيصعد الوجود
Ọwọ́ ọ̀tún ni ká máa nà síbi ṣàhádà. Ká fọwọ́ lé la. Yusuf. Thawban Yusuf. Thawban Yusuf. Àti ìyá àti bàbá ẹ̀.
Thawban Yusuf.
ويكبت المستعبد
Àwọn tá a bá ti ṣàhádà ọmọ wa ká jáde.
Ẹ dákun, àwọn èèyàn tún ti ń dìde o.
العنيد.
Ẹ dákun torí Ọlọ́run.
Gbogbo àwa ìyá wa tá a dúró lọ́hùn.
Gbogbo àwa tá à ń dúró gàgàgà káàkiri.
Ẹja wà lórí ìjòkó ká farabalẹ̀.
Báwo òbí ọmọ ń ṣàhádà ká.